Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ kìíní nínú oṣù karùn-ún. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú ìwé kìíní Sámúẹ́lì orí kẹrin, ìwé kìíní Sámúẹ́lì orí karùn-ún, ìhìnrere ti Jòhánù orí 21. Lẹ́yìn náà a ka orin Dáfídì orí 192. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Sámúẹ́lì kìíní orí kẹrin. Wọ́n gba àpótí ẹ̀rí lọ́wọ́ àwọn ọmọ Ísírẹ́lì. Ọ̀rọ̀ Sámúẹ́lì sì wá sí gbogbo Ísírẹ́lì. Ísírẹ́lì sì jáde lọ pàdé àwọn Filistini láti jagun. Wọ́n dó sí etí Ebeneseri, àwọn Filistini sì dó ní Afeki. Àwọn Filistini sì tẹ́ ìtẹ́gun láti pàdé Ísírẹ́lì. Nígbà tí wọ́n pàdé ìjà, àwọn Filistini sì lé Ísírẹ́lì, wọ́n sì pa ìwọ̀n 4000 ọkùnrin ní ìtẹ́gun ní pápá. Àwọn ènìyàn sì dé bùdó, àwọn àgbà Ísírẹ́lì sì wí pé, "Nítorí kí ni Olúwa ṣe lé wa lónìí níwájú àwọn Filistini? Ẹ jẹ́ kí a mú àpótí májẹ̀mú Olúwa tí ń bẹ ní Ṣílò sọ́dọ̀ wa, pé nígbà tí ó bá dé àárín wa, kí ó lè gbà wá kúrò lọ́wọ́ àwọn ọ̀tá wa." Bẹ́ẹ̀ li àwọn ènìyàn sì ránṣẹ́ sí Ṣílò pé kí wọ́n gbé e láti ibẹ̀ wá àpótí májẹ̀mú Olúwa àwọn ọmọ ogun, ẹni tí ó jókòó láàrín àwọn kérúbù, àti àwọn ọmọ Élì méjèèjì, Hofni àti Finehasi, wà níbẹ̀ pẹ̀lú àpótí májẹ̀mú Ọlọ́run. Nígbà tí àpótí májẹ̀mú Olúwa dé bùdó, gbogbo Ísírẹ́lì sì hó yèè tó bẹ́ẹ̀ tí ilẹ̀ mì. Nígbà tí àwọn Filistini sì gbọ́ ohùn ariwo náà, wọ́n sì wí pé, "Ohùn ariwo ńlá kí li èyí ní bùdó àwọn Hébérù?" Ó sì wá yé wọn pé àpótí májẹ̀mú Olúwa ni ó dé bùdó. Ẹ̀rù sì ba àwọn Filistini, wọ́n sì wí pé, "Ọlọ́run wọ bùdó." Wọ́n sì wí pé, "Àwa gbé, nítorí pé irú nǹkan báyìí kò sí rí. A gbé, ta ni yóò gbà wá lọ́wọ́ ọlọ́run alágbára wọ̀nyí? Àwọn wọ̀nyí li Ọlọ́run tí ó fi gbogbo ìpọ́njú pọ́n Íjíbítì lójú ní aginjù. Ẹ jẹ́ alágbára, ẹ ṣe bí ọkùnrin, ẹ̀yin Filistini, kí ẹ̀yin má ṣe ẹrú fún àwọn Hébérù, bí wọ́n ti ń ṣe ẹrú yín rí. Ẹ ṣe bí ọkùnrin, kí ẹ sì jà. Àwọn Filistini sì jà, wọ́n sì lé Ísírẹ́lì, wọ́n sì sá, olúkúlùkù sínú àgọ́ rẹ̀. Ìpani sì pọ̀ gidigidi. Àwọn ẹlẹ́sẹ̀ tí ó ṣubú nínú ogun Ísírẹ́lì jẹ́ 15,000. Wọ́n sì gba àpótí ẹ̀rí Ọlọ́run. Ọmọ Élì méjèèjì sì kú, Hofni àti Finehasi. Ikú Élì. Ọkùnrin ará Benjamini kan sá láti ogun wá, ó sì wá sí Ṣílò, Lọ́jọ́ kan náà, tí òun ti aṣọ rẹ̀ fífàya àti erùpẹ̀ lórí rẹ̀. Nígbà tí ó sì dé, sì wò ó, Élì jókòó lórí àpótí kan lẹ́bàá ọ̀nà, ó ń ṣọ́nà, nítorí àyà rẹ̀ kò balẹ̀ nítorí àpótí Ọlọ́run. Ọkùnrin náà sì wọ ìlú láti ròyìn, gbogbo ìlú fi igbe ta. Élì sì gbọ́ ohùn igbe náà, ó sì wí pé, "Ohùn igbe kí li èyí?" Ọkùnrin náà sì yára wá, ó sì rò fún Élì. Élì sì di ẹni 98 ọdún, ojú rẹ̀ di bàìbàì, kò sì lè ríran. Ọkùnrin náà sì wí fún Élì pé, "Èmi li ẹni tí ó ti ogun wá, lónìí ni mo sá ti ogun náà wá." Ó sì bi í pé, "Èéti rí, ọmọ mi?" Ẹni tí ó mú ìhìn náà wá sì dáhùn, ó sì wí pé, "Ísírẹ́lì sá níwájú àwọn Filistini, ìṣubú náà sì pọ̀ nínú àwọn ènìyàn, àti àwọn ọmọ rẹ̀ méjèèjì, Hofni àti Finehasi sì kú, wọ́n sì gba àpótí Ọlọ́run. Ó sì ṣe, nígbà tí ó dárúkọ àpótí Ọlọ́run, ó sì ṣubú sẹ́yìn kúrò lórí àpótí lẹ́bàá bodè, ọrùn rẹ̀ sì sẹ́, ó sì kú, nítorí ó di arúgbó tán, ó sì tóbi, ó sì ṣe ìdájọ́ Ísírẹ́lì ní 40 ọdún. Ikú opó Finehasi. Aya ọmọ rẹ̀ obìnrin Finehasi lóyún, ó sì súnmọ́ ọjọ́ ìbí rẹ̀. Nígbà tí ó sì gbọ́ ìhìn pé a ti gba àpótí Ọlọ́run, àti pé baba ọkọ rẹ̀ àti ọkọ rẹ̀ kú, ó kúnlẹ̀, ó sì bímọ, nítorí òbí tẹ̀ ẹ́. Lákokò ikú rẹ̀, àwọn obìnrin tí ó dúró tì í sì wí fún un pé, "Má bẹ̀rù, nítorí tí ìwọ bí ọmọkùnrin kan." Kò dáhùn, kò sì kà á sí. Òun sì pe ọmọ náà ní Íkábódù, wí pé, "Kò sí ògo fún Ísírẹ́lì mọ́, nítorí tí a ti gba àpótí Ọlọ́run, àti nítorí tí baba ọkọ rẹ̀ àti ti ọkọ rẹ̀." Òun sì wí pé, "Ògo kò sí fún Ísírẹ́lì mọ́, nítorí tí a ti gba àpótí Ọlọ́run." Sámúẹ́lì kínní orí 5. Àpótí ẹ̀rí bọ́ sọ́wọ́ àwọn ará Filistia. Àwọn Filistini sì gbé àpótí Ọlọ́run, wọ́n sì mú un láti Ebeneseri wá sí Aṣdodu. Nígbà tí àwọn Filistini gbé àpótí Ọlọ́run, wọ́n sì gbé e wá sí ilé Dagoni, wọ́n gbé e ka ilẹ̀ ní ẹ̀bá Dagoni. Nígbà tí àwọn ará Aṣdodu jí ní òwúrọ̀ ọjọ́ kejì, kíyèsi i, Dagoni ti ṣubú dojúbolẹ̀ níwájú àpótí Olúwa. Wọ́n sì gbé Dagoni, wọ́n sì tún fi í sí ipò rẹ̀. Nígbà tí wọ́n jí ní òwúrọ̀ ọjọ́ kejì, kíyèsi i, Dagoni ti ṣubú dojúbolẹ̀ níwájú àpótí Olúwa.
Àti orí Dagoni àti àtẹ́lé ọwọ́ rẹ̀ méjèèjì ké kúrò lí ojú ọ̀nà, Dagoni sá li ó kù fún ara rẹ̀. Nítorí náà àwọn àlùfáà Dagoni àti gbogbo àwọn tí í máa wá sí ilé Dagoni kò sì tẹ ojú ọ̀nà Dagoni ní Aṣdodu títí di òní. Ọwọ́ Olúwa sì wúwo sí ará Aṣdodu, ó sì pa wọ́n run, ó sì fi ìyọ̀dí pọ́n wọn lójú, àní Aṣdodu àti agbègbè rẹ̀. Nígbà tí àwọn ènìyàn Aṣdodu rí i pé bẹ́ẹ̀ li ó rí, wọ́n sì wí pé, Àpótí Ọlọ́run Israẹli kì yóò bá wa gbé, nítorí pé ọwọ́ rẹ̀ wúwo sí wa àti sí Dagoni ọlọ́run wa. Wọ́n ránṣẹ́ nítorí náà, wọ́n sì pe gbogbo àwọn ìjòyè Filistini sọ́dọ̀ wọn, wọ́n béèrè pé, Àwa ó ti ṣe àpótí Ọlọ́run Israẹli sí? Wọ́n sì dáhùn pé, Ẹ jẹ́ kí a gbé àpótí Ọlọ́run Israẹli lọ sí Gati. Wọ́n sì gbé àpótí Ọlọ́run Israẹli náà lọ síbẹ̀. Ó sì ṣe pé, lẹ́yìn ìgbà tí wọ́n gbé e lọ tán, ọwọ́ Olúwa sì wá sí ìlú náà pẹ̀lú ìparun ńlá, ó sì pọ́n àwọn ènìyàn ìlú náà lójú, àti ọmọdé àti àgbà, wọ́n ní ìyọ̀dí. Nítorí náà wọ́n rán àpótí Ọlọ́run lọ sí Ekronu. Ó sì ṣe, bí àpótí Ọlọ́run ti dé Ekronu, bẹ́ẹ̀ li àwọn ènìyàn Ekronu kígbe wí pé, Wọ́n gbé àpótí Ọlọ́run Israẹli tọ̀ni wá láti pa wá àti àwọn ènìyàn wa. Bẹ́ẹ̀ ni wọ́n ránṣẹ́, wọ́n sì pe gbogbo ìjòyè Filistini jọ, wọ́n sì wí pé, Rán àpótí Ọlọ́run Israẹli lọ, kí ẹ sì jẹ́ kí ó tún padà lọ sí ipò rẹ̀, kí ó má ba pa wá àti àwọn ènìyàn wa. Nítorí tí ìpayà ikú ti wà ní gbogbo ìlú náà, ọwọ́ Olúwa sì wúwo gidigidi ní ibẹ̀. Àwọn ọmọkùnrin tí kò kú ni a sì fi ìyọ̀dí pọ́n lójú, igbe ìlú náà sì lọ sókè ọ̀run. Ìhìnrere ti Jòhánù orí 21. Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn méje. Lẹ́yìn nǹkan wọ̀nyí, Jésù tún fi ara rẹ̀ hàn fún àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ létí òkun Tìbéríà. Báyìí li ó sì farahàn. Símónì Pétérù àti Tọ́másì tí à ń pè ní Dídímù, àti Nàtáníẹ́lì ará Kánà ti Gálílì, àti àwọn ọmọ Sébédè, àti àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ méjì mìíràn jùmọ̀ wà pọ̀. Símónì Pétérù wí fún wọn pé, Èmi ń lọ pẹja. Wọ́n wí fún un pé, Àwa pẹ̀lú ń bá ọ lọ. Wọ́n jáde, wọ́n sì wọ inú ọkọ̀. Ní òru náà wọn kò sì mú ohunkóhun. Ṣùgbọ́n nígbà tí ilẹ̀ bẹ̀rẹ̀ sí í mọ́, Jésù dúró létí òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn kò mọ̀ pé Jésù ni.
Nítorí náà Jésù wí fún wọn pé, Ẹ̀yin ọmọdé, ẹ lí oúnjẹ díẹ̀ bí? Wọ́n dá a lóhùn wí pé, Rárá o. Ó sì wí fún wọn pé, Ẹ sọ àwọ̀n sí apá ọ̀tún ọkọ̀, ẹ̀yin ó sì rí i. Nítorí náà wọ́n sọ ọ́, wọn kò sì lè fà á jáde nítorí ọ̀pọ̀ ẹja. Nítorí náà li ọmọ ẹ̀yìn náà tí Jésù fẹ́ràn wí fún Pétérù pé, Olúwa ni. Nígbà tí Símónì Pétérù gbọ́ pé Olúwa ni, bẹ́ẹ̀ li ó di àmùrè ẹ̀wù rẹ̀ mọ́ra, nítorí ó wà ní ìhòhò, ó sì gbé ara rẹ̀ sọ sínú òkun. Ṣùgbọ́n àwọn ọmọ ẹ̀yìn ìyókù mú ọkọ̀ kékeré kan wá, nítorí tí wọn kò jìnnà sílẹ̀, ṣùgbọ́n bí ìwọ̀n igba ìgbọ̀nwọ́, wọ́n ń wọ́ àwọ̀n náà tí ó kún fún ẹja. Nígbà tí wọ́n gúnlẹ̀, wọ́n rí iná ẹyìn níbẹ̀ àti ẹja lórí rẹ̀ àti àkàrà. Jésù wí fún wọn pé, Ẹ mú nínú ẹja tí ẹ pa nísinsìnyí wá. Nítorí náà Símónì Pétérù gòkè, ó sì fa àwọ̀n náà wálẹ̀, ó kún fún ẹja ńlá, ó jẹ́ 153. Bí wọ́n sì ti pọ̀ tó nì, àwọ̀n náà kò ya. Jésù wí fún wọn pé, Ẹ wá jẹun òwúrọ̀. Kò sì sí ẹnìkan nínú àwọn ọmọ ẹ̀yìn tí ó jẹ́ bi í pé, Ta ni ìwọ í ṣe? Nítorí tí wọ́n mọ̀ pé Olúwa ni. Jésù wá, ó sì mú àkàrà, ó sì fi fún wọn, gẹ́gẹ́ bẹ́ẹ̀ sì li ẹja. Èyí ni ìgbà kẹta nísinsìnyí tí Jésù farahàn àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ lẹ́yìn ìgbà tí ó jíǹde kúrò nínú òkú. Jésù àti Pétérù. Ǹjẹ́ lẹ́yìn ìgbà tí wọ́n jẹun òwúrọ̀ tán, Jésù wí fún Símónì Pétérù pé, Símónì, ọmọ Jónà, ìwọ fẹ́ mi ju àwọn wọ̀nyí lọ bí? Ó sì wí fún un pé, Bẹ́ẹ̀ ni Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Ó sì wí fún un pé, Máa bọ́ àwọn ọ̀dọ́ àgùntàn mi. Ó tún wí fún un nígbà kejì pé, Símónì, ọmọ Jónà, ìwọ fẹ́ mi bí? Ó wí fún un pé, Bẹ́ẹ̀ ni Olúwa, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Ó wí fún un pé, Máa bọ́ àwọn àgùntàn mi. Ó wí fún un nígbà kẹta pé, Símónì, ọmọ Jónà, ìwọ fẹ́ràn mi bí? Inú Pétérù bàjẹ́ nítorí tí ó wí fún un nígbà ẹ̀kẹta pé, Ìwọ fẹ́ràn mi bí? Ó sì wí fún un pé, Olúwa, ìwọ mọ ohun gbogbo, ìwọ mọ̀ pé mo fẹ́ràn rẹ. Jésù wí fún un pé, Máa bọ́ àwọn àgùntàn mi. Lóòótọ́, lóòótọ́ ni mo wí fún ọ, nígbà tí ìwọ wà ní ọmọdé, ìwọ a máa di ara rẹ lé àmùrè, ìwọ a sì máa rìn lọ sí ibi tí ìwọ bá fẹ́. Ṣùgbọ́n nígbà tí ìwọ bá di arúgbó, ìwọ ó na ọwọ́ rẹ jáde, Ẹlòmíràn yóò sì dì ọ́ ní àmùrè, yóò sì mú ọ lọ sí ibi tí ìwọ kò fẹ́. Ó wí èyí, ó fi ń ṣàpẹẹrẹ irú ikú tí yóò fi yin Ọlọ́run lógo. Lẹ́yìn ìgbà tí ó sì ti wí èyí tán, ó wí fún un pé, "Máa tọ̀ mí lẹ́yìn." Jésù àti ọmọ ẹ̀yìn tí ó fẹ́ràn. Pétérù sì yípadà, ó rí ọmọ ẹ̀yìn nì, ẹni tí Jésù fẹ́ràn, ń bọ̀ lẹ́yìn, ẹni tí ó sì rọ̀gùn sí àyà rẹ̀ nígbà oúnjẹ alẹ́, tí ó sì wí fún un pé, "Olúwa, ta li ẹni tí yóò fi ọ́ hàn?" Nígbà tí Pétérù rí i, ó wí fún Jésù pé, "Olúwa, eléyìí ha ńkọ́?" Jésù wí fún un pé, "Bí èmi bá fẹ́ kí ó dúró títí èmi ó fi dé, kí li èyí nì sí ọ? Ìwọ máa tọ̀ mí lẹ́yìn." Nítorí náà ọ̀rọ̀ yìí sì tàn ká láàárín àwọn arákùnrin pé ọmọ ẹ̀yìn nì kì yóò kú. Ṣùgbọ́n Jésù kò wí fún un pé òun kì yóò kú, ṣùgbọ́n bí èmi bá fẹ́ kí ó dúró títí èmi ó fi dé, kí li èyí nì sí ọ? Èyí li ọmọ ẹ̀yìn náà tí ó jẹ́rìí nǹkan wọ̀nyí, tí ó sì kọ̀wé nǹkan wọ̀nyí, àwa sì mọ̀ pé òtítọ́ ni ẹ̀rí rẹ̀. Ìparí ọ̀rọ̀. Ọ̀pọ̀lọpọ̀ ohun mìíràn pẹ̀lú ni Jésù ṣe, èyí tí bí a bá kọ̀wé wọn lí ọ̀kọ̀ọ̀kan, mo rò pé ààyè pàápàá kò lè gba ìwé náà tí a bá kọ. Àmín. Orin Dáfídì orí 192. Àdúrà olùpọ́njú nígbà tí ó ní ìbìnújẹ́ tí ó sì tú àròyé rẹ̀ jáde níwájú Olúwa. Àdúrà olùpọ́njú. Gbọ́ àdúrà mi, Olúwa, kí o sì jẹ́ kí igbe mi kí ó wá sọ́dọ̀ rẹ. Má ṣe pa ojú rẹ mọ́ kúrò lára mi ní ọjọ́ tí èmi wà nínú ìpọ́njú. Dẹ etí rẹ sí mi ní ọjọ́ tí mo bá pè, dá mi lóhùn lọ́gán. Nítorí tí ọjọ́ mi run bí èéfín, egungun mi sì jóná bí ààrò. Àyà mi lù, ó sì rọ bí koríko, tó bẹ́ẹ̀ tí mo gbàgbé láti jẹ oúnjẹ mi. Nítorí ohun ìrékọjá mi, egungun mi lẹ̀ mọ́ ẹran ara mi. Èmi dàbí ẹyẹ òfù ní ijù, èmi dàbí òwìwí ibi ahoro. Èmi ń ṣọ́ra, èmi dàbí ológoṣẹ́ nìkan ní orí ilé. Àwọn ọ̀tá mi ń gàn mí ní ọjọ́ gbogbo, àti àwọn tí ń ṣe ìkanra sí mi, wọ́n ń fi mí bú. Èmi sá jẹ eérú bí oúnjẹ, èmi sì da ohun mímu mi pọ̀ pẹ̀lú omijé. Nítorí ìkáàánú àti ìbínú rẹ, nítorí ìwọ ti gbé mi sókè, ìwọ sì gbé mi ṣánlẹ̀. Ọjọ́ mi dàbí òjìji tí ó ń fà sẹ́yìn, èmi sì ń rọ bí koríko. Ṣùgbọ́n Ìwọ Olúwa ni yóò dúró láéláé, àti ìrántí rẹ láti ìran dé ìran. Ìwọ ó dìde, ìwọ ó ṣàánú fún Síónì, nítorí ìgbà àti ṣe ojúrere sí i, nítòótọ́ àkókò náà dé. Nítorí tí àwọn ìránṣẹ́ rẹ ṣe inú dídùn sí òkúta rẹ, wọ́n sì káàánú erùpẹ̀ rẹ. Bẹ́ẹ̀ li àwọn kèfèrí yóò máa bẹ̀rù orúkọ Olúwa, àti gbogbo ọba ayé yóò máa bẹ̀rù ògo rẹ. Nígbà tí Olúwa yóò gbé Síónì ró, yóò farahàn nínú ògo rẹ̀. Yóò júbà àdúrà àwọn aláìní, kì yóò sì gan àdúrà wọn. Èyí li a ó kọ fún ìran tí ń bọ̀, àti àwọn ènìyàn tí a ó dá yóò máa yin Olúwa. Nítorí tí ó wo ilẹ̀ láti òkè ibi mímọ́ rẹ̀ wá, láti ọ̀run wá ni Olúwa bojú wo ayé, láti gbọ́ ìrora ará túbú, láti tú àwọn tí a yàn sí ikú sílẹ̀, láti sọ orúkọ Olúwa ní Síónì àti ìyìn rẹ̀ ní Jerúsálẹ́mù. Nígbà tí a kó àwọn ènìyàn jọ pọ̀ àti àwọn ìjọba láti máa sin Olúwa. Ó rẹ agbára mi sílẹ̀ lí ọ̀nà, ó mú ọjọ́ mi kúrú. Èmi sì wí pé, Ọlọ́run mi, má ṣe mú mi kúrò ní agbedeméjì ọjọ́ mi, láti ìrandíran li ọdún rẹ. Láti ìgbà àtijọ́ ni ìwọ ti fi ìpìlẹ̀ ayé sọlẹ̀, ọ̀run sì ni iṣẹ́ ọwọ́ rẹ. Wọn ó ṣègbé, ṣùgbọ́n ìwọ ó dúró; nítòótọ́ gbogbo wọn ni yóò di ogbó bí aṣọ. Bí ẹ̀wù ni ìwọ ó pààrọ̀ wọn, wọn ó sì pààrọ̀. Ṣùgbọ́n bákan náà ni ìwọ, ọdún rẹ kò lí òpin. Àwọn ọmọ àwọn ìránṣẹ́ rẹ yóò dúró pẹ́, a ó sì fi ẹsẹ̀ irú ọmọ wọn múlẹ̀ níwájú rẹ. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.